Kíní ìlú wa
Mbona wewe?
Ní kí n wá gbé fún wo orúkọ mi lásán fún gbígbàdúrà ni mo jáde. So kí ló dé ṣe wà nìkan ní o, àtìkú àti kejì ẹni Rukayat, ìkú àti ẹni ni wọ́n ní kí n gbé. Mo dẹ̀ ti gbé tiẹ̀ fún o, mo ti gbé tiẹ̀ fún.
Alájà.
Tiẹ̀ náà lè.
Ẹ calm down, alájà. Ah, mi ò láì gbogbo ọwọ́ tẹ fẹ́ máa bá mi lò yìí. Ẹ̀ẹ́dẹ́ tàláìdé ní ìsìn ẹgbẹ́ kí lélẹ́yìí ṣé alájà mọ̀ pé gbogbo eléyìí mi ò fọ́ fún un.
Ṣé bẹ́ẹ̀ mi mo mi ì ṣáà lè pa ẹ́?
Well play. Àfáàyè náà jẹ́ kí n mọ̀ pé òun náà lọ́gbà lóyún nìyẹn o.
Ẹ mọ̀ kan, alájà, ẹ mọ̀ pé gbogbo eléyìí mi ò lè mú. Ah, ṣé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ṣé àdúrà kò sí lára mi? Ṣé gbígbàdúrà ò yọ lára mi? Mi ò síìkì náà. Ẹ sọ pé jáde ẹgbẹ́ kinní kan wáyé wá sọ pé kí n gbà. Ah, alájà, mi ò lè lo gbogbo orúkọ báyìí o. Lápẹ́ má bẹ̀rù.
Mi ì lè pa ẹ́. Tí ẹ gbà lọ́wọ́ mi náà.
Ọmọ alíbi má lọ sùn lé o, kí ni yóò jọ kóòkì o, tó bá lọ gbóluwa lásán, ó bá ó di dandan yẹn nìyẹn o. Màá jókòó sójú kan, àwọn aṣọ ya go come go come ayé ìfẹ́ ṣe wá ẹ̀ yà nà kò sí èrè.
Kò ní di àfa ìṣá ayé àfẹ́dé máa bàjẹ́ ni mí.
Ha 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 ha
Alájà, mi ò láìkí ẹ̀.
Ṣé lè jẹ́ ìdá báyìí? Ṣó dáa báyìí wọ́n ọmọ yìí? Ṣó dáa báyìí?